Olúwalọ, èmi tiẹ̀ mọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ẹ̀ sà.
The same prophet Olúalọ́, àbí?
Mo fẹ́ sọ fún yín sà, gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò máa ẹ̀ láti sọ fúnra mi lórí afẹ́fẹ́ kẹ́ gbójú mi síta. Mi ò dẹ̀ máa. Yes, because I have the full evidences, because it happened to me.
Mo fẹ́ play voice note ti Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Ìbídòyè kan fún wa níbi tèmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kí n tó play ẹ̀, ó máa jẹ́ bíi part méjì tàbí mẹ́ta, torí wípé ẹ ti mọ̀ pé ó máa ń rojọ́ gan. Now, gẹ́gẹ́ bí ìṣe mi, téèyàn bá wá bá mi wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ láàrin òun àti pásítọ̀ kan, ó láwọn ìgbésẹ̀ kan tí mo máa ń gbé, ó láwọn ìbéèrè tí mo máa ń béèrè. Number one, ṣé o ní evidences lọ́wọ́? Tó o bá sọ pé yes, the next question tí mo máa béèrè ni wípé ṣó o lè sọ ọ́ níṣojú ẹni tí nǹkan jọ ṣẹlẹ̀ láàrin yín? Number three, are you ready to go all the way láti lè ṣàlàyé n tó ṣẹlẹ̀? Àwọn kan sọ wípé àwọn kan fẹ́ sọ fún mi ní ọ̀pọ̀ gbà, torí bí time mi ṣe bó ṣe tight tó, ẹ máa rí wípé ibi iṣẹ́ ni mo wà lóru yìí sìn. So kéèyàn wá rojọ́ one hour fún mi pé kí n kàn gbọ́, why do I want to listen? Eléyìí tí mò ń ṣe yìí, ó wà fún àwọn àpòdà kan tí wọ́n ní ẹ̀hẹ́n, ó ń ṣe fún mi ń sìn ín, ó ń dùn mí nígbà tó wá sọ fún mi nípa Olúalọ́. Ṣé nǹkan tó sọ nípa Olúalọ́, ṣé ó ní evidences tó fi hàn mí kí n tó gbà kó wá sọ̀rọ̀ or not? Torí ibi torí yín ò gbé gbà pé nìyẹn. Ẹ lọ béèrè dáadáa. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ From the Horse's Mouth series, mo rí i pé àwọn èèyàn máa ń wá sọ oríṣiríṣi story, ó ń waste time mi gan. Mo sì ní a lot of them lọ́wọ́ tó pọ̀ dáadáa. And apart from that, àìmọye pastors láti lọ bá pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtẹni báyìí, tẹni yẹn dẹ̀ káwọ́ sókè. The same thing ni mo ṣe pẹ̀lú ọ̀rọ̀ Olúalọ́. Ṣé Olúalọ́ dá mi lóhùn àbí kò dá mi lóhùn? Ká ní Olúalọ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa di iṣu atayanyan báyìí mọ́ ń lọ́wọ́, ìbá ti dá mi lóhùn gbà, torí ẹjọ́ kékeré la mú lọ sọ́dọ̀ ẹ̀ kó tó wá di wípé ọ̀rọ̀ ìyàwó òṣèyàwó wọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló kúkú ń jẹ́ bẹ́ẹ̀. Now, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí mo béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ bọ̀bọ̀ olórí burúkú ex-convict yìí, tó ti torí wípé mi ì jẹ́ kó máa re mí jẹ, tó ti torí wípé mi ì bá tọ́ ọmọ bí ìgbà tó yẹ pé mi ni mo bá bímọ ní olórí burúkú yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé.
Olúwalọ, èmi tiẹ̀ mọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ẹ̀ sà.
The same prophet Olúalọ́, àbí?
Mo fẹ́ sọ fún yín sà, gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò máa ẹ̀ láti sọ fúnra mi lórí afẹ́fẹ́ kẹ́ gbójú mi síta. Mi ò dẹ̀ máa. Yes, because I have the full evidences, because it happened to me and my son. Nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́dọ̀ bẹ́ẹ̀ ni lọ́dọ̀ ẹ̀, ọmọ mi ọkùnrin, the boy is now 8 years, ó wà ní orphanage. Òun ló lead ọmọ yẹn sí orphanage, òun ló jẹ́ kó di ọmọ yẹn dèrò orphanage títí dèní, my only son.
Kí ló ṣẹlẹ̀ sí?
So Ẹ ṣe sà, ṣe rí gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín, tí n bá ti parọ́, gbogbo ègún tó wà nù Bíbélì tí mo ṣe mọ̀ for now kó jẹ́ ti tèmi, kí n má jèrè ọmọ yẹn láyé. Ṣe rí lóòótọ́, lọ́pọ̀lọpọ̀ ọdún kíní gan ló máa sọ̀rọ̀ mi fún yín sà, mi mọ̀ bóyá ẹ mẹ́ni yẹn.
Ta nìyẹn
Ẹ mọ woman tó máa ń ṣe ṣé ọmọ Oòduà tó wà ní London, tó máa ń ṣe ìṣẹ̀ṣe báyìí, tó wà ní London sà, tó máa ń ṣe program ọmọ Oòduà.
Ó dà pé mo Ẹ mo mọ̀.
We grew up together in Ondo State, Ikare Akoko, sir. She's my childhood friend, sir.
Ok sir.
Mo gbà bí oṣù lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni sir.
A jọ sọ̀rọ̀ tó ló máa sọ̀rọ̀ mi fún yín ẹ pé òun tiẹ̀ fẹ́ kí n máa bá yín debunk am because I'm ready for it, sir.
Okay, sir.
I'm an ex-convict, sir. Mo lò close to 26 years lẹ́wọ̀n, bẹ́ẹ̀ kì í ṣe lẹ́ẹ̀kan náà.
Ó yé mi.
Nínú ìrìn àjò mi yẹn, bàbá mi gbé mi lọ ní ẹ̀ẹ̀mejì. Láti 1986 ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀wọ̀n. Mo wà ní, I think I was born in 1969, September 30, sir. So nígbà yẹn bàbá mi máa ń gbé mi kiri. So ara ìgbé kiri yẹn náà ló jẹ́ kí n dèrò Èkó dè ní Ìkòròdú, to be precise. Ìkòròdú yẹn dẹ̀ ni mo wà dé sir. So ní gbogbo ìgbà yẹn ta ẹ tó kọ́kọ́ gbé mi tì pa, ìránṣẹ́ Ọlọ́run ni, Pásítọ̀ Sẹ̀lẹ́ ni ní locus. Ó ti kó sí ṣọ́ọ̀ṣì yẹn sì wà ń bẹ̀. Bàbá mi jẹ́ nìkan tí ò kàwé, mi lè ní púpọ̀, kò kàwé, standard six ló kà sà táyé àtijọ́. But ó jẹ́ nìkan tọ́wọ́ ń jí sówó, ó ń ta oògùn òyìnbó, ó ń gba pharmacist, ó níyàwó mẹ́fà, ìyá mi ni first wife. But ogun yẹn, gbogbo àwa ọmọ 25, but ẹ̀gbọ́n mi yẹn ti kú sí 17 years ago. So èmi àti èmi ló wà ní position first born since out of 24 tó kù sá. Ṣé wá rí èmi àti ẹ̀gbọ́n mi yẹn, lógun yẹn dojú kọ, a bẹ̀rẹ̀ sí ní jalè kiri. So bàbá wa dẹ̀ ń gbé wa lọ ẹ̀wọ̀n. Now ìgbà míì máa mo wà ní Kaduna sir, juvenile, wọ́n pè kan ní Bosta Training Institution ní Kaduna sir, ní Kakuri, very close to Television Market. So ibẹ̀ ni mo ti wá kọ́ bọ́n ṣe ń yìnbọn, mo bẹ armed robber proper. Bẹ́ẹ̀ mo ti kọ́ dórí a máa ń jáde ńbẹ̀ yẹn, ọ́fíìsì ẹ̀ mobile barrack, a ní access sáwọn, a ní link sáwọn main prison sir, Kaduna prison. Àjọ máa ń pàdé, so a máa ń lọ ṣiṣẹ́ ńta. Now ìgbà tí mo máa fi kúrò níbẹ̀ ní 1990, torí ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ láti Bosta ibì kan pè ní Adigbẹ́ lábẹ́òkúta kí wọ́n tó wá gbé mi lọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi náà wọ́n gbé bá mi bẹ̀, òun kúrò bẹ́ẹ̀ ní 1992. So ìgbà tí èmi wá dé, mo lọ ní mo fẹ́ revenge. Bàbá mi ṣáà tún mú mi, ó tún gbé mi lọ wọ prison. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń ṣẹ̀wọ̀n nìyẹn, tó wáyé pé mo lọ lẹ́ẹ̀mejìlá ọ̀tọ̀ọ̀tọ̀.
12 times.
Ṣé wá nígbà tí mo wá jáde ní last prison yẹn sà ní 2021.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n wá sí, mo ṣáà wá mo fẹ́ lọ ṣiṣẹ́ kan gbà yẹn bẹ́ẹ̀, torí iṣẹ́ gbogbo prison tí mo lọ, ìgbà kan bàbá Adébóyè wá preach, gbogbo wọn máa ń wá, síbẹ̀síbẹ̀ náà kò sí anything. Ìgbà tí mo ṣáà jáde, tọ́lọ́ sọ pé ó ti tó, mo kàn rí kíní ẹ mọ kíní tract tó máa ń kọ yẹn sà, tí àwọn Christian máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni, tá máa ń ṣe láyé ìgbà yẹn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sà, tí mo kàn kà, kí ló jẹ́ kó wà attract mi ni pé tract yẹn sà, ó wà glittering, ó wà flashy, ó wà colourful. So mo wá mú un lẹ̀, mo dẹ̀ wá bí tí mo ti fẹ́ lọ operate, torí mo máa ń rob káàkiri, bẹ́ẹ̀ mi ń pààyàn rí, mi ń pààyàn rí látijọ́ tí gbogbo nǹkan tí n bá sọ fún yín sà, mo búra òótọ́, mi ń pààyàn rí. Bẹ́ẹ̀ ni, but ẹ̀gbọ́n mi yẹn àtijọ́ lọ operation rí. So that my brother, àwọn kì í máa ń láàánú lọ operation náà. So èmi kàn believe pé torí ẹni tó bá kàn ní confidence ah, to be wasting someone's life without any caution, without any remorse, mo believe pé well, anything lè ṣẹlẹ̀, because mo mọ̀ pé torí ẹ̀ we are 43 ìtajọ́ ń jalè tí mo bá kà lóríṣiríṣi sà, èmi nìkan ló kù láyé lé ní sà. So mo wá jáde, ẹ mọ̀, mo wá lọ sí restitution. Bàbá kan ló wàásù yẹn sà, wọ́n ń pè ní Olówó Pọ̀rọ̀kú. Bóyá máa ti gbórúkọ náà.
Mo ti gbórúkọ yẹn rí sà.
Peter Adéníyì Olówó Pọ̀rọ̀kú.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń ṣe program kiri. Bẹ́ẹ̀ ni, òun kìíní ẹ̀ wà ní Magboro side. Ó wá wàásù wọn ní kí n lọ ṣe restitution. Ó lóun á dúró tì mí tó máa tẹ̀ tí fẹ́ gba kíní. Mo ṣáà kọ́kọ́ fi 4.9 million tó kù lákàntì mi, mo fi ṣe restitution ní ṣọ́ọ̀ṣì.
Ah, ṣé wọ́n máa ń sanwó fún restitution ní sà?
Àwọn nǹkan ilé mi, kíní yẹn jẹ́ kí Tóyìn mad. Tóyìn lórúkọ ọ̀rẹ́ mi tó wà ní London tí mo sọ fún yín lẹ́ẹ̀kan sá, tí máa ń porúkọ.
Ẹ jẹ́ kí n dánu dúró ń bíbà iná torógùn díẹ̀, torí nínú nǹkan tọ́lọ́run fi jogún fún mi, listening ears ni. So màá ṣe léyìí ní apá kìíní, ẹ máa retí apá kejì àti apá kẹta kó tó di pé Ẹ̀yin èèyàn á máa jump to conclusion lórí ìsọkúsọ tó ń sọ káàkiri pé èmi ń force àwọn èèyàn láti sọ̀rọ̀, pé mò ń fún wọn lówó kí wọ́n tó sọ̀rọ̀. Ẹ gbọ́ síwájú sí i.
Orúkọ yẹn kẹ́lẹ́ mọ́ pé ni mò ń rí fáàsì.
Okay, sir.
Tóyìn. So ó jẹ́ kó máa ó ní Tọ́pẹ́, ó ní ó ti ṣe kínní ò ṣe mọ́, ó dẹ̀ ti filẹ̀, Olódùmarè ti dáríjì ẹ̀, onídìí institution mọ́, onídìí àti kó gbogbo nǹkan ẹ̀. Ó ní ó máa dìgbà tó ń gbọ́ àtúrà àbúrò ẹ̀ náà wà ní Nàìjíríà, wọ́n ń pè ní Níyì tó sọ fún. So ó wá dùn, ó ṣàwà bẹ̀rẹ̀ sí ní ẹ̀wọ̀n wa máa ń sọ̀rọ̀, ó máa ń ràn mí lọ́wọ́ máa. So gbà tí Olúalọ́ wọn, ó máa ń ṣe program kan lórí rédíò sà, wọ́n ń pè ní Nítorí Ògo. Bóyá ẹ ti gbọ́n pa Lálálẹ́ tó máa lóun ràn wọ́n lọ́wọ́, tó máa gbé sórí rédíò.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mọ̀ pé ó ti ní rédíò station sà. I hope you know that.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀. Iṣẹ́ yọkan mẹ́ta ló ní sà. Ìkan ní Lẹ́kì, Lagos, ìkan ní Ìbàdàn, ìkan ní Ìdó nílùú ẹ̀.
Station mẹ́ta.
So ṣé wá rí ti Èkó yẹn náà wá invite mi wá sí pé kí wọ́n á sọ story mi nípa past life mi. So ìgbà tí mo débẹ̀ sà, ìjọ yẹn, I think it was torí gbogbo nǹkan tí mo ń sọ yẹn sà, ó wà recorded, ó wà ní màá send gbogbo fídíò yẹn sí yín sà, ẹ pick àwọn ìjọba pick ń bẹ̀. So ó wá ní òun ò sí lẹ́jọ́ yẹn. That was 2nd of January sir, second of sorry, 2nd of July sir, 2023, Sunday ni. Sorry, Sunday, alẹ́ Sunday ló máa ń ṣe sir, I think from 9 to 11. So ó wá ní kí n wá. I went with my son, ọmọ mi wà lọ́dọ̀ mi gbà yẹn. So bàtà débẹ̀, wọ́n yín ká wọ́n pè wọ́n kàn ní Délé Adéyanjú, wọ́n tún pè ní baálẹ̀ kìíní yẹn, olú máa ń ṣe program yẹn fún gbàgbọ́n. Bàbá olúwa náà máa wà bẹ́ẹ̀ tí báyẹn bàbá yẹn ò sí nílé, ó travel out. So ó pè wọlé ńgbà yẹn sórí program yẹn. Ńgbà tó ṣáà interview mi tán tó ṣe, wọ́n lọ fi mí sòtẹ́. Wọ́n wá ní bàbá ọ̀sẹ̀ tí bàbá ti dé nígbà yẹn, níwájú Ọlọ́run àtẹnìyàn, wọ́n ju nọ́mbà mi sílẹ̀ táwọn èèyàn ti help mi, tó ń dá change kan fún mi ńgbà yẹn pé tí bàbá bá dé. So ìgbà tó máa di on the 30, bàbá wa dé, ó wà nílé. Wọ́n ní kí n wá lálẹ́ ọjọ́ yẹn sà. Tẹ́ bá tún wo 30 of the same July yẹn sà, Sunday ló tún máa bọ́ sí sà.
Okay, sir.
Mo wá lọ ṣẹ́rígbà tí mo wá débẹ̀ sà, ó wá ṣáà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí mi gan. Ó sọ, hello sà.
Mo ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n, ó sọ̀rọ̀ sí mi gan, ẹ̀mọ̀ ó ṣàṣe. So gbàdúrà wa ní òun máa ràn mí lọ́wọ́, ó ní òun á fún mi ní márúwá àbí ọ̀kadà kí n máa fi ṣiṣẹ́. Ó lóun ti adopt ọmọ mi. Ó lóun ti adopt ọmọ mi.
Ọmọ ọdún mélòó dẹ̀ lọmọ yín gbà yẹn sà?
Ìgbà yẹn, ọmọ yẹn wà ní ọmọ ọdún 7 sà, about to ó fẹ́ clock 7, torí ní July yẹn sà, on the sorry, on the 13th of December yẹn sà, ló wá pé 7 years.
Ok. Ṣọkùnrin ni àbóbìnrin?
Ṣé Sir?
Bẹ́ẹ̀ni, ṣọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni sà.
Ok sà.
Ọkùnrin ni. So 6 months plus ló sì wà ń gbà yẹn sà. Ó ló máa adopt yẹ. Ó sọ lórí rédíò, àwọn gbogbo èèyàn wọn bẹ̀rẹ̀ sí ń praise ẹ̀. So ṣe nígbà tó wá ló máa ra ọ̀kadà fún mi yẹn sà, ó ju nọ́mbà àmì ọ, wọ́n ní kó fi ó ní account, wọ́n ní rọ́ ní account foundation. Ó wá ju account yẹn sílẹ̀, ó ní káwọn èèyàn máa dáwó sí. Ó lóun fẹ́ yan 250 kọ́ máa fowó sí, kọ́ fi owó sí. Ó ní 2,000, ó ní kíní náà, ó ní ẹ̀dẹ̀. Máa ń sáré. So ìgbà tó máa wá díjọ́ yẹn, wọ́n wá náà ń pè mí ní ṣọ́ọ̀ṣì yẹn wà ní Ìlàmìjàsà. That place is in between Ẹ̀pẹ́ and Ajah, Lẹ́kíṣà, in between. So ó wá ní kí n wá, wọ́n wá ní kí n wá síbẹ̀, wọ́n wá gbé bàjáàjì yẹn fún mi sà. Ṣe rí bàjáàjì yẹn, wọ́n rà á ní 530,000. Kí ló jẹ́ kí n mọ̀? The receipt was handed over to me, sir. I thank them, I appreciate, despite the fact pé ọwọ́ mi ọ̀tún yìí sà, àwọn SARS ti condemn ẹ̀ ní 2015. I can tell you my name categorically. Kẹ́ lọ wo ní Google sir, kẹ́ wo case yẹn sir. Ní I think it should be April 2015 sir, SARS ti condemn ọwọ́ yìí sir, the right hand sir, internal injury ni. So wọ́n á sọ fún èkejì ẹ̀ yẹn kó tó ti pé wọ́n gbé machine yẹn. Ó ní à mo ní tó bá lè jẹ́ máa inú mi á dẹ̀ dùn ó pé kìíní pé because ọwọ́ mi yẹn ṣáà ní òun máa jẹ́ kí bàbá mọ̀ pé bàbá ẹ̀ pé kìíní àdúrà wọ́n ṣáà fún mi machine. I thank them. I ṣe mi rò pé ó pé Rò pé oṣù kan tí wọ́n fi gbé ma tí ẹni tí mo gbé machine yẹn fún, torí mi lè fi gun kí n máa fi gbèrò gẹ́gẹ́ bí ọwọ́ mi tí mo sọ fún yẹn tó ń ṣàfi gbé lọ. Now, at the long run, ó wá lọ sọ lórí atẹ́gùn sà. Ó ní ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí ọmọ yẹn wá pé 7 years gangan sà, èmi àti ìyá ẹ̀ dẹ̀ depart when the boy was 1.5 years.
Okay, sir.
So àwa wò ó pé ìgbà yẹn ṣe máa ń sọ àwọn gbà Daniel máa pé 7, báwo ni ya Daniel mi máa ní jẹ́ ká lọ celebrate ẹ. Ẹ rí fọ́tò ńgbà tí n bá send ẹ sí yín. Ó wá wọ àwa lọ celebrate ẹ, torí ìgbà tí mò ń gbé lọ níjọ́ yẹn tí mo lọ hand over ẹ fún wọn ní orí rédíò, ó ní ká má kaṣọ ẹ̀ wá, ó ní ká má mẹ́ni tí ń wá, ó ní òun ló máa take care everything. So àwa wò pé ká má ro oúnjẹ lọ fún un, ṣé mọ̀ kán má lọ rorò kúrò sí wa sáà ẹni tó wà lọ́dọ̀ wọn bẹ̀ bí kì í ṣe pé bóyá débi ni àṣà ògùn kan tó lè bí wọn nú. Àwa decide, àwa ó wá ra toy, ẹ̀ẹ́dẹ́rì toy yẹn kéèké méjì bá dẹ̀ kó fọ́mọ. Now, àwọn nǹkan tó wá ṣe, ó wá bẹ̀rẹ̀ sí lọ ń parọ́ gbayì lórí atẹ́gùn. Ó ní ọ̀kadà tó ń rà fún mi yẹn o, ó ní 750,000 ló ń rà fún gbogbo àgbáyé. Now, ọmọ ṣe rí pé is different of 220,000 sir, 530 sí seven. Tẹ bá dẹ̀ wo ìgbà tó rà fún mi yẹn sir, 2023 August ló wà rà. Ẹ ṣẹ́ẹ̀kì tó ń ta Bajaj ní Nàìjíríà ń gbà yẹn sir. Now, ó wá purọ́ yẹn, kí yẹn dẹ̀ sì wá ń bẹ̀ dì ní. Now sìn ó tún yá, ó ní ọmọ mi tó ó gbà yẹn o, ó ní ó máa tọ́ dé yunifásitì ni. Ó wá sọ lórí atẹ́gùn, ó ní o gbọ́mọ mi lọ́ọ̀mì, oníwọ̀ náà bímọ o, oníwà gbọ́ ni mo lè wá máa wò ó ń bẹ̀ o, ó máa wà ní ọ̀dọ̀ òun. Àti long run, ó lọ dump ọmọ yẹn sí camp ẹ̀. Àwọn tó kàn ń gbàdúrà ń bẹ̀ ló dàbẹ̀ ni pé ẹnì kọ̀ọ̀kan tó máa ń tẹ̀kẹ̀ ọmọ yẹn tọmọ yẹn. Máa send fọ́tò ìgbà tí wọ́n gbọmọ lọ́wọ́ mi, máa send fọ́tò ìjọ tí wọ́n ní kí n tó wá mọ́mọ́ sà. Nǹkan tójú mi tó rí, ìyàtọ̀ fi jẹ mí, táwọn security yẹn tí wọ́n gather mi tán náà máa nà mí àti inú àwọn pásítọ̀ ẹ̀. Èmi àti ìyá ọmọ yẹn à sí in cordial relationship sà, but ìyá ọmọ yẹn sà, mo lè ṣe bẹ́ẹ̀ ṣe máa rí bá sọ̀rọ̀. Reason ni wípé ìjọ tí a lọ celebrate yẹn sà, bàbá ò sí Nàìjíríà. Mo dẹ̀ ṣáàtì Délé Adéyanjú pé ọmọ ẹ bàbá bá fẹ́ lọ. Ó ní ẹ, ó ní kí n lọ, kí n lọ, kíní kan kíní kan. Ó ní tí bá ti débẹ̀ bá lọ pọ̀ mọ́ mi kíní kan. Aṣáà débẹ̀, a rí wọn. Àgbà yẹn ó ti lọ sí school.
At this point, nọ́mbà tí a ṣe èrè yìí send sí mi pé kí n tún gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ pé bóyá àwọn méjèèjì sùn, wọ́n kọrí síbì kan náà and everything. Mo pe nọ́mbà yẹn, kò lọ, torí WhatsApp nìkan lèmi lè pè, mí lè pe direct nọ́mbà, kò lọ. Ẹ mọ̀ gbọ́ lọ.
Ó sọ lórí atẹ́gùn o, ó ní best school ní Ẹ̀pẹ́ ló máa fọmọ sí. Ó tún padà sọ, ó ní bẹ́ẹ̀ ló ń fi sí. Ó ní ẹ̀tẹ́ bá rí adúrú owó rọ̀gùnrọ̀gùn tó ń san ṣẹ́rọ́ ọmọ yẹn sàmì máa o, mo lè lọ sí kí lórúkọ ẹ̀, homes tó wà tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀. Ṣẹ́ni gẹ́gẹ́ ọtí mo sọ, ó ti pọ́n 8 years plus ní sin sà, ó sì rántí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn o. Ó wá ní kí ló yẹ kí n mọ̀ pé school tó tiẹ̀ fi sí school rádaràda ni, school kan tó wà ní ẹgbẹ́ camp ẹ̀ nílàmìjà ń bẹ̀ yẹn. Ó kẹ́ ẹ́ sà, irú ẹ̀ ìbẹ́ mọ Ẹ̀pẹ́ sà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ok, irú best school tó máa wà nírú Ẹ̀pẹ́ yẹn sà, nírú Ẹ̀pẹ́ yẹn, ṣe mọ̀ pé wọ́n gbúdọ̀ ní at least school bus bíi mẹ́ta sí mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Now, school tó lóun fọmọ mi sí o, ìjọ tí àṣírí ẹ̀ máa wá tú, àwa ń bẹ̀. Ìjọ tá a fẹ́ ṣe birthday fún yà ń dúró de kódé láti school. Ńgbà tó ní ká lọ dúró, gbà tó wọ́n máa bọ́lẹ̀, ó wá jẹ́ old Pathfinder kan náà fi gbé wá.
Now, gbogbo ẹ̀yin tó bá wù láti gba screenshot gbogbo chat mi àti arákùnrin, do not hesitate to get in touch with me. I will definitely give you the chat so that you will see everything. Bí mo dẹ̀ ṣe máa ń ṣe for everybody nìyẹn, pé gbogbo evidences tó yẹ kí n ní, ó yé wa. Ẹ̀yin náà gbọ́ àṣekágbá ẹ̀, ó ní màá fi ṣapá kẹta, which is the last part. Ẹ gbọ́, ẹ ṣe.
Ó dà ń pé school kínní ló ní, proprietor ló ní. Ó wá já ọmọ yẹn lẹ̀, wọ́n á rẹ́rìn.
Wọ́n á rẹ́rìn sínú mi. Mo ṣáà fi kíní yẹn sọ́wọ́ sí mi. Mi ò sọ nǹkan kan, mi ò sọ nǹkan kan. So ìgbà tí wọ́n á béèrè lọ́wọ́ mo ní à, ó ní báwo ni school yẹn? Ó ní kò jìnnà síbí. Ó ní mọ́tò ọmọ yẹn ṣàwá ṣàlàyé. Ó ní mọ́tò kan báyìí ni wọ́n máa lọ, ní táyà ẹ̀ ò dá, ó ti bàjẹ́. Ó ní wọn ló mọ́ ló ṣàwà ń bẹ̀. Wọ́n á ní ìyẹn best school tí màá yẹn ń pariwo tó ládùúgbò rán ogun tó ń sọ fún school, ọmọ kékeré, ọmọ tó wà ní primary 1 2 nígbà yẹn o. Now ó tún wá sọ bẹ́ẹ̀, ó ní gbogbo nǹkan tọmọ yẹn wọ pátápátá láti gbàdúrà ti dé ọ̀dọ̀ òun, imported ní aṣọ tó ń wọ̀. Máa dẹ̀ send gbogbo nǹkan tí ọmọ yẹn tó ń wọ̀ ń bẹ̀. Ìgbà tó máa fi ní kí wọ́n gbọ́ ọmọ yẹn, wọ́n ní ẹ̀ bọ̀bọ̀ tó wà ń bẹ̀ tó jẹ́ bí pásítọ̀ kan tí wọ́n ní òun ló wà ní charge nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá ní èmi fẹ́ jí ọmọ mi gbé lọ, wọ́n ní mo fẹ́ lọ lò ó. So wọ́n wá wò ó pé ọmọ tá a tọ́ bá bíṣọ̀ pàtó wá celebrate birthday tó yẹ pé lọ́sàn-án gbọ̀ngàn ni, kì í ṣe alẹ́. Ọmọ tó jẹ́ pé màá fi fọ́tò tí mo bá yà wọ̀nyí before that day nígbà tó wà ń bẹ̀ sàtọ́ kẹ́kẹ́ máa jẹ́ tí mo lọ jẹ́ pé mo mú sọdá lọ́rùn jẹjẹ, torí opposite camp yẹn náà ti ń jẹun. Mi ò gbé sá lọ. Ó wá jẹ́ pé jọ bẹ́ẹ̀ jẹ tí ìyá ẹ wá látọ̀ wá gbé sá lọ. Ó ṣàfihàn purọ́ ní online. Ó ní so wọ́n wá pè ní ẹ wọ́n pè ń bẹ̀ torí pásọ̀ yẹn ó nà ìka báyìí gún mi lójú, ó nà ìka báyìí, ó wá dùn ìyẹn ìyàwó mi yẹn, ìyá yẹn tó wá pẹ̀lú ẹni tó tẹ̀lé wá yẹn. Ó ní akílódé? Ó nígbà tí Daddy Daniel tó sì wà ní kíní, ó ní wọn máa bí dákẹ́ ṣe báyìí sí wọn kẹ. Ó ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Daddy Daniel ti repent lóòótọ́ ni. Ó ní kí ó ní báwo. Ó wá káyẹ̀ lára pé ẹ tiẹ̀ wípé ní àgbàlagbà ni, because by his grace now, sir, I'm 55 plus. Ó ní ẹ tiẹ̀ wípé ní àgbàlagbà ni, and that guy is just a young young man, sir, just about 30 something years. So ó ní ẹ̀ mọ̀ pé ní àgbàlagbà ni. Ó ní kò dábẹ́ ṣe yẹn náà. Ó wá bẹ̀rẹ̀ sí ní tún bá yẹn jà. Ó ní kó gẹ́ra kó máa gẹ́ra kó ṣe. Wọ́n ní láti gba permission lọ́wọ́ wọn again ká lè tó bá ya fọ́tò kí ìyá mi tó lè bá sọ̀rọ̀, sir, because my mother was in Ondo State, she is now 82 years. So wọ́n tó lè bá sọ̀rọ̀, wọ́n ní ká ṣe kíákíá, wọ́n ṣàní ká lọ. So ìyá ẹ lọ, èmi ò tí ì rówó mọ́tò tí máa fi padà lọ sí Ìkòròdú, wá sí Ìkòròdú. Ìyá ẹ ti wọ mọ́tò, ti lọ sí Mòwe tiẹ̀. Èmi wá sí wà ní Ẹ̀pẹ́ sà, Ẹ̀pẹ́ bus stop. Ó pè pé máa rówó mọ́tò, wọn ò fún mi lówó mọ́tò ń bẹ, ọ̀dẹ́ náà máa fún mi. So mo ṣáà wà ń bẹ stranded. Ibẹ̀ ni mo ṣì wà sà tí mo ti gba message pé bàbá ní kó wá gbé ọmọ ẹ. Ẹ calculate July sí December, sà, ọmọ tó lọ fẹ́ tọ́jú university tó ní o ti adopt without no reason, sir, just based on pé alọ́bẹ̀ alọ́ celebrate birthday ẹ̀, kì í ṣe pa fún ah ní kankan tá a fún ẹ̀kọ́ ká against wa up to date. Mo sọ nǹkan tí mo pe mọ́mi mi fi bad. Mo ní bóyá bọ́lá ti fẹ́ kí ní àjọ ọmọ yẹn rí nìyẹn. Mọ́mi ó wá tún sọ lórí kíní bẹ̀ pé ẹ o ẹ nǹkan báyìí ni ẹ daddy ọmọ yẹn ó máa forí sún wọn, ó wá bẹ̀ wá fẹ́ jọmọ pé that was what he used to cover up, sir. Ó ní I came there, mo jẹ́ nǹkan tí mo ní ìyá ẹ̀ ní ẹ kíní kan pé mo wá fẹ́ jí ọmọ gbé lọ. Kíní yẹn dùn mí. Ẹ̀dẹ̀ mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ sà, tí wọ́n bá comment, ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, they block me on their kíní sà, on the program. Wọ́n ní access, wọ́n lágbára yẹn, wọ́n jẹ́ kí n comment in. Ó wá sọ, wọ́n á fi kíní mi wọlé sí wọn sà, another Facebook account sà. Ó wá sọ, ó wá ní òun ti block yẹn sìn ẹ kíní kan, òun ọ̀rọ̀ tó ń sọ pé kò sí òkè òkè yẹn wá ní òkè. Ó wá sọ àwọn ọ̀rọ̀ wọn yẹn, wọn ṣáà kí láyè tí bọ́ǹkì wọn jẹ́ kí láyè comment, wọn jẹ́ kí láyè. So kíní yẹn wá dùn mí nígbà tó ń sọ̀rọ̀ yẹn pé kíní wọn bẹ́ẹ̀ pé wọn pé a ṣe nǹkan kó tó ní ká wá gbé ọmọ yẹn. Mo tún wá rò lọ́kàn mi pé àbí ohun tó gba ọmọ ẹ tẹ̀sán ìdàpadà, àbó ní nǹkan tó lò lára ọmọ, àbó ní nǹkan tó fọmọ mi ṣe ni, because the purpose to fi gbọmọ is to assist me, because you know that I'm not capable of paying the boy school fees and some other things, because number one, I don't have any
gba owó lórí lọ́wọ́ gbogbo èèyàn bẹ́ẹ̀
ni. So wọ́n bẹ̀rẹ̀ sí ní rò ó, ya ìyá mi lẹ́nu, ó ya ìyá ọmọ yẹn lẹ́nu, torí up to date sà, ìyá ọmọ yẹn ò mọ nǹkan tá a ṣe tí wọ́n fi ní kí wọ́n gbé ọmọ yẹn. Ṣé wàá nígbà tá a débẹ̀, torí mi ti sọ fún yín, kò sí mi ní ẹ̀bà ìkọ́mọkọ mi dẹ̀ ní parọ́. Ṣé nígbà tá a débẹ̀ sà, irọ́ tí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kí ni mo ti ẹ̀ fẹ́ sọ sí náà? So ìgbà tá a débẹ̀, ah, mo fẹ́ sọ, ok, màá sì rántí ṣá, màá sì rántí. Ìgbà tí wọ́n tètè tí wọ́n sì ń bá mi jà lórí ọmọ yẹn pé mo fẹ́ jí lọ, pé mi pé pàmí jọ̀kìnà, ìyá ẹ̀gbọ́n ẹ̀ sí wọ́n ti kọ́dá wáìsì ṣé mo based on pé mo jẹ́ ex kìíní tẹ́lẹ̀ sà, criminal, tí ìyá ẹ̀dẹ̀ sì ń wò pé dájọ́ sí mo tí mo bá ti mo gbà dàdún bí. So ẹ mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnukura pẹ̀lú ẹni tó tẹ̀lé wọn bí pé wọ́n á jẹ́ kó yé pé à ìyá Daniel mi ta Daniel fún wọn o, wọn náà fẹ́ bá mi tọ́jú ẹ̀ ní o. I think that was the comment that I made tó kọ́ sí kíní fáwọn yẹn bẹ́ẹ̀ sà. Ẹjọ́ sí yẹn pọ̀ jù sá tí mo sọ yẹn sà. Ẹ sọ̀rọ̀ yẹn pọ̀ jù sá tí mo sọ yẹn. Ṣé mo pé mo sọ ọ̀rọ̀ yẹn in order láti tó fi save ẹ image ẹ pásọ Olúwalọ ni pé tí mo ta ọmọ fún ọmọ náà fẹ́ bá mi tọ́jú ẹ̀ ni. Ṣé get ẹ̀ sà? So I think ọ̀rọ̀ tí mo sọ nìyẹn tó fi sọ pé ẹni ibi ni mí. Ẹ mọ̀ ṣe tí mo fi sọ̀rọ̀ ẹni pé ó ń déwájú, ó ń dẹjọ́, ẹ má máa gbé bí àmì ìtẹ̀sọ́ lé fún yín tó fi bẹ̀rẹ̀ ogun yẹn. So ó wá kàn bẹ̀rẹ̀ sí gbàgbàdo ẹ kíní kan, ó kàn lọ sí kọ́nà ní ó dẹ̀ pé lẹ́yìn tó bá gbé báyọ̀ ló ti pẹ́ bàbá kíní kan kíní kan. Èmi ṣáà lọ, òun sọ pé wọ́n á padà message mi. So ìgbà tó wá ní kí n padà wá gba ọmọ, wọ́n wá ń sọ lórí rédíò nígbà yẹn pé tó bá ń gbọ́ wa, èmi náà rí fàṣẹ pé kó wá gbọ́ ọmọ ẹ̀ pé bẹ́ẹ̀ àwọn á sì máa sanwó school ẹ̀ lọ́dẹ yunifásitì táwọn promise pé tó wọ́n ti bọ́ lọ jẹ́jẹ́. Níta gbogbo yẹn tí mo wá lọ gbé ọmọ yẹn, wọ́n ṣàṣọ pé rọ́pẹ́lẹ́ tí wọ́n fẹ́ máa dà mí kiri Lẹ́kí dẹ̀ ní ibi tó wà yẹn, ó jìnnà sí Lẹ́kí lọ́dọ̀ wọn gidi gan. So wọ́n ní àwọn oníṣọ́ pé bí wọ́n ti máa ṣe program ni wọ́n yẹn ṣe wá pé wọ́n á ní kó gbọ́mọ fún mi kan fídíò. Ṣé wàá rí ó tún bọ́ ọjọ́ Sunday, ìjọ tí mo lọ gbọ́mọ yẹn, I think it's on the 21 of January, sir, 21 of January 2024, sir, ni mo lọ gbé finally. Ṣẹ̀dẹ̀ nígbà tó ti sọ pé tá a ti lọ sí bẹ́ẹ̀ yẹn ló ti stop ọmọ yẹn kó má lọ sí school mọ́. Now gbà tí mo wá lọ gbé ọmọ yẹn, ó wá ń sọ bẹ́ẹ̀ wípé ẹ tí bá ti lọ, àwọn máa fún mi lówó mọ́tò, àwọn dẹ̀ máa mọ́tò máa fi lọ gbogbo, àwọn dẹ̀ máa sanwó school ọmọ yẹn, pé dàtí mọ́tò wáyé pé mo ti ń send account school yẹn. So ìgbà yẹn tí ọmọ yẹn dẹ̀ kú, mo wá tún send sí Délé Adéyanjú yẹn pé à school báyìí ni mo lọ, account yẹn báyìí ni o. Mo bá yẹn sọ̀rọ̀ títí títí tí ìyẹn ò tiẹ̀ dáhùn. Bàbá olúwa náà, mo ní nọ́mbà tí mo ti máa ń bá sọ̀rọ̀ jẹ́ pé bá mi ta tún béèrè nǹkan lọ tá a ṣe kí n bẹ̀ wọ́n dáhùn. So lẹ́yìn mo ìyá ni mo tún wá sọ fún wọn pé à ọmọ tẹ́ máa sọ ẹ máa ti pọ́dún kan báyìí, owó school yẹn kíní kan pé kíní.
Ẹ jẹ́ kí n dánu dúró bíbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí screenshot chat èmi àti bọ̀bọ̀ ẹlẹ́wọ̀n yìí, ẹ jẹ́ kí n mọ̀. Èmi ò kì í figbá kan bọ̀ kan nínú. Now, ó sọ nǹkan kan wípé òun ò béèrè owó lọ́wọ́ mi. Ó kú ó kọ lọ́hùn. Apart from pé ó tọrọ owó lọ́wọ́ mi, kó tó di pé ó tọrọ owó lọ́wọ́ mi, nínú voice note tẹ́ gbọ́ yìí, ó ń sọ ọ̀rọ̀ ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀. Mò ń báyọ̀ tọ́jú ọmọ tí mi ìfẹ́ mọ ibi tọ́mọ yẹn wà, torí irú nǹkan tó sọ yìí náà ni wípé ó ṣeé ṣe kí Olúalọ́ ti lo nǹkan lára ọmọ òun. Ṣe mọ̀ pé ó fi ẹ̀sùn yẹn kan Olúalọ́ pé Olúalọ́, ó ṣeé ṣe kó Olúalọ́ ti lo nǹkan lára ọmọ òun? Ìyẹn lọ. Kó tó di pé mo mọ arákùnrin yẹn, ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tó ṣe díẹ̀, báwo ni mo ṣe bọ́ lọ́wọ́ oko ìmúnisìn tithe and offering? Ẹ̀yin tẹ́ bá rántí wípé mo gba orphanage kan kọjá ní September 2010 while I was a Redeemed member back then. Tí n bá ti ń tọ́jú àwọn ọmọ yẹn látìgbà yẹn tí mi ìbojú wẹ̀yìn, tí mò ń tọ́jú àwọn ọmọ ẹlòmíì, ẹlòmíì máa bá mi à Rótìmí, oúnjẹ, oúnjẹ mi ìdẹ́ ìfẹ́ gbọ́ pé ebi pààyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ epo mi, tẹ́ ẹ ti jẹ iyọ̀ mi rí, tẹ́ ẹ sọ pé lórí ọlọ́mọdé and everything, ẹ jọ, ṣé mo béèrè fọ́tò ọmọ? Ṣé mo béèrè pé ọmọ wo? Tí n bá lágbára ẹ̀, tí n bá lágbára, màá ṣe. Tí mi bá lágbára, màá promise wípé later, torí bá a ṣe ń pa á là ń ná. Èmi ò ní pé à ń kówó pamọ́, a fẹ́ kọ́ mansion, a fẹ́ ra mọ́tò bọ̀gìnì, mi ì ṣe é. Ṣùgbọ́n tílé oge tóge jẹ ìtẹ́lọ́rùn ní gbogbo nǹkan. So bí gbogbo nǹkan tí arákùnrin yìí sọ sílẹ̀ ń sìn, ẹ sọ fún mi wípé owó tó ní pé mi mọ̀ọ́mọ̀ fún òun wípé káwọn lè lọ force ya Ìjẹ̀ṣà, ibi tí mo rò pé eléyìí tó pe rẹ̀ ní akéwì tó yẹ pé ó máa gbókú, yóò ké kúrò láyé, àyàfi tó bá lọ repent nìkan ló yà kù. Tó pe rẹ̀ ní kí ló pe akéwì kínní kan, wọn ò ní gbúrò ẹ, ò ní mókè, àdàbí tó bá jẹ́ wípé n tí mò ń ṣe láti 2018, mo fẹ́ báyàn kankan lórúkọ jẹ́ ni. Kí dẹ̀ ni mo ṣe ń ṣe àwọn tí mò ń ṣe? Arákùnrin kan tó jẹ́ pásọ̀ wá bá mi ní last year, ó ní, "Mr. Rotimi, ọ̀nà wo lọ́nà àbáyọ fún ọ̀rọ̀ Christianity tó ti bàjẹ́ yìí?" Mo sọ fún mo ní, number one, the truth. Ẹ gbúdọ̀ ready láti expose anybody tó bá ń lórúkọ Jésù láti fi ṣe nǹkan kan. N tó jẹ́ kí ọ̀rọ̀ Olúalọ́ tàbáwọn pásítọ̀ àtẹ̀yìnwá kọ́rọ̀ wọn mọ̀ jáde lórí platform mi nìyẹn. Ó dẹ̀ máa máa jáde torí wípé another big prophet ní CAC, ọ̀rọ̀ ẹ̀ ti wà lórí table mi báyìí, ṣùgbọ́n ká má mọ pápọ̀ lera wọn, ká kọ́kọ́ yanjú eléyìí tá à ń ṣe iná kó lápẹ̀rẹ̀, káwọn ọmọ Nàìjíríà rí wípé ah ah, ẹ ṣe yìí, ẹ ṣe ó lápẹ̀rẹ̀. Orúkọ tèmi ò yí padà sẹ́. Wọ́n máa ń battalion ni, wọ́n máa ń mọ̀pọ̀ ni anírinláyà bíi ìbọn akékaka wí kòkó lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́. Kí ló fẹ́ fi mí ṣe gan tó bá ti jó tọrọ? Ẹ mọ̀ bá eléèpò ná, ó dìgbà ná, ire o.